Abíọ́dún Àjàdí Ibrahim rè ọmọ ṣẹ́tàrẹ́ o. Ọmọ ẹlẹ́gùn gògòrò tí kì í jó lábẹ́ ọ̀dán. Èyí tó bá jó lábẹ́ ọ̀dán, kọ̀nàkọ́nà orí rẹ̀ yóò fàyà. Èmi ò mọ̀ fọ́ lọ́jà ń jẹsẹ̀ o. Ìwòye àná ni mo rán lọ́pọ̀dà tó fèsì àánú. Èmi kúlẹ̀ ọlọ́wà.
Lord.
Ẹ̀fọn kúlẹ̀ ọlọ́wà. Ọlọ́wà gbọ́dọ̀ yá.
Tápà.
Èjì nana bàbó.
Tápà tápà. Èjì nana bàbó. Tápà tápà. Èjì nana bàbó. Ẹ sọ pé daddy o.
Wá pẹ́ láyé,
Daddy o. Wá jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú. Akọ́lẹ́pàkó sẹ́nu tírélà àkùtù ẹ̀.
Ó kẹnu agàn bọ́lẹ̀, ó lálábòyún lè yá bọ́kùnrin. Ìyàwó Tápà ló lóyún sínú. Ṣàngó ṣe fìnà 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 dé o. Ó kẹnu agàn bọ́lẹ̀ ó.
Tàtà yìí tí gbogbo wa ní. Ó máa gbọ́dọ̀ yàn kú.
Ìyàwó Tápà bá bímọ mọ́lú
Ó máa gbọ́dọ̀ yàn kú. Torí kò sẹ́lòmíràn tí a lè fi wé. Bàbá ni bàbá ń jẹ́. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbé lárugẹ. Gbé kẹ́ni gbé. Ibrahim Chatta yìí tí gbogbo wa ní. Ó máa gbọ́dọ̀ yàn kú. Ó máa gbọ́dọ̀ yàn kú.
Dídé dídé dídé. Ibrahim. Thank you. God bless you. Allahu Akbar. Thank you. Thank you. Ànábì sallallahu alaihi wasallam. Kí lè ra yìí? Cylinder. What can I say to you? God bless you.
Amen.
This is from my heart. God bless you.
Ibrahim rè.
Yàrá rẹ̀ wọ́n ti rẹ̀. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ dàgbà. Ẹnì kú kékeré o. Ẹnì kú rèwerèwe o. Ẹnì fọjọ́ lọ́jọ́ lọ. Ọlọ́run á dá yín lágbà o. Ọlọ́run á dá yín lágbà. Even when you are not expecting it, but at least expected. Ọlọ́run máa ṣàánú yín náà.
Àmín.
Ọlọ́run máa ṣàánú yín náà.
Dán èyí tó bá jó lábẹ́ ọ̀dán, kọ̀nàkọ́nà orí rẹ̀ yóò fàyà.
Something for you.
Èmi ò mọ̀ fọ́ lọ́jà ń jẹsẹ̀ o.
Let me show you something.
Ìwòye àná ni mo rán lọ́pọ̀dà tó fèsì àánú. Èrí kúlẹ̀ ọlọ́wà, ẹ̀fọn kúlẹ̀ ọlọ́wà o. Ọlọ́wà ò gbọ́dọ̀ yá gbádà kó sẹ́rin jẹ́. Eré ò sì gbọ́dọ̀ ra ọmọ àlàkálẹ̀ aládìmọ̀ kan. Ọmọ gbélé mi kí n kálé lọ. Èrò gbọ́dọ̀ síbàdé lọ́nà ẹ̀gàn. Èrò gbọ́dọ̀ kígba ikú fọlọ́pọ̀n dàálẹ̀. Ẹni bá kígba yóò tó fọlọ́pọ̀n dàálẹ̀. Òkòkì lásán lolúwa rẹ̀ lọ. Ìyàwó Tápà ló lóyún sínú. Eégún wá ṣe fìnà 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 dé o. Ó kẹnu akàn bọ́lẹ̀, ó lálábòyún lè yá bọ́kùnrin. Ìyàwó Tápà ló lóyún sínú. Ṣàngó ṣe fìnà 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 dé o. Ó kẹnu akàn bọ́lẹ̀, ó pálábòyún ìyá bóbìnrin. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìyàwó Tápà bá bímọ mọ́lú bí sára lodò ọ̀tẹ̀rẹ̀ o. Òkú Tápà wà sọ̀rọ̀ sí i.
Àgbà ọbọ̀ kú, wọ́n ní ewó tuntun òwú wá. Wọ́n ní ẹ̀wọ̀n fara òyìn òtútù òwú sọ̀pọ̀ afárá oyin sàn wọ́n gógó. Àtìró tuntun òwú, àtìrá fara oyin. Ó wá kẹ́ni tí ó gbẹ̀lẹ̀ lógìdó, àtìrẹ́ni tí ó gbẹ̀lẹ̀ lógìdó. Ó wá kẹ́ni tí ó sùn padò fọ́jọ́ 7, ọ̀sẹ̀ 7, oṣù 7, ọdún 7. Ọmọ lúlò bísí o, ọ̀tẹ̀ rẹ̀rẹ̀ ọ̀rọ̀ mọ́lúwí ń pè. Àbíọ́dún Àjàdí.
Tí ẹ wà lúwo kọ́ ilẹ̀ máma mọ̀. Àwa ajé tí ẹ wà lúwo kọ́ ilẹ̀ máma mọ̀. Ọmọ sátà ò ní dé o kọ́ ilẹ̀ máma mọ̀. Àjàdí ò ní dé o kọ́ ilẹ̀ máma mọ̀. Ajé tí ẹ wà lúwo kọ́ ilẹ̀ máma mọ̀. Ajé tí ẹ wà lúwo kọ́ ilẹ̀ máma mọ̀.